Ìyẹn ṣé ọ̀rọ̀ Tí Pásítọ̀ Túndé Bákàrè yẹn lẹ́ ń sọ?
Mi dẹ̀ gbórúkọ ìyá mi dẹ̀ rí ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ok ma.
Bẹ́ẹ̀ ni, bóun ṣe rí sí àwọn disciplinary people, they talk like that. Mi gbórúkọ ọmọ ẹ̀ rí o.
Ok, ìyẹn lórí ọ̀rọ̀ tó sọ pé Ìyẹn lórí ọ̀rọ̀ tó sọ pé ṣé Mohbad sórúkọ rere ni Mohbad yẹn pé.
Mi tiẹ̀ gbórúkọ. Exactly. And so many people, mi mọ Mohbad rí báyìí, mi tiẹ̀ gbórí ẹ̀ rí tó mi kì í gbọ́ orí àwọn hip hop yẹn, mi tiẹ̀ kì í fetí sí because mo ti believe pé ìkọkúkọ náà ń kọ. Ìmíì nínú wọn á máa mu gbó, and kí Naira Marley ò lè dúró síwájú irú àwa kékeré yìí kó sọ pé òun ò kì í ṣe, òun ò kì í mu gbó, òun ò kì í mu drug. That is
Ó tiẹ̀ lóun kì í ṣe onígbò, ó ní ká má parọ́ mọ́ kó òun mọ nǹkan kan pa drug o.
Òun wo ẹ, kò sẹ́ni tó jalè, ó máa kọ́kọ́ proof, òun náà ní láti defend ara ẹ̀. Is the first time, Alhaji, I never met this boy. Mi tiẹ̀ kì í gbórúkọ ẹ̀, mi tiẹ̀ mọ̀ torí bí nǹkan tí mo sọ fún yín, nonsense tó ń lọ, mi kì í dá sí. The first time I saw this guy, the first time, Alhaji, mo ní, how would the Nigeria government allow this guy in this country? Because ó máa ruin life àwọn youth. Ẹ wá lọ wo àwọn orin rádaràdá. Ìwọ sọ pé òun gbó, òun sọ pé bàbá ńlá drug ẹ kò mú lójú mi o. Mi ò ní nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé because nǹkan tí ò bá ṣojú èèyàn náà, èèyàn gbọ́dọ̀ wà very careful. But ẹ lè rí nínú inú àwọn kinní ẹ̀kan náà tó mú, tó mú, tó mú.
Àwọn fídíò.
So àwọn fídíò, why are you call ṣé ara àwọn èèyàn kan àná àwọn, especially àwọn irú ọmọ yẹn, because I heard wọ́n ní wọ́n ti arrest about 120 something times ní UK. I don't know how far that was true. Wọn àwọn tó gbé ní UK tó mọ ọmọ yẹn, wọ́n ń sọ, wọ́n tún ń tún sọ, àwọn èèyàn sọ, but tẹ́ bá rí ọmọ yẹn, tẹ́ bá mọ, tẹ́ bá ṣiṣẹ́ pẹ̀lú àwọn drug people, wọ́n máa sọ fún yín straight away pé kò lè deny ẹ̀ bẹ́ẹ̀. Ó lè sọ because ó mọ̀ pé Nàìjíríà lòun wà. Kó lọ sọ bẹ́ẹ̀ ní UK náà, ẹni kó lọ wo òyìnbó lójú kó sọ bẹ́ẹ̀.
Ṣé pé tó bá sọ bẹ́ẹ̀, àwọn yẹn ò ní believe, àwọn yẹn ò ní believe tiwọn.
Wọ́n ti mú wa ní Wọ́n ò ní believe. Òun gan mọ̀ pé òun kò ń sọ ni because ó mọ̀ pé Nigerians, that is the way we are. Then nǹkan tẹ́ ẹ̀ rí tó ń ṣe lójúkorojú náà, ó irú èmi nísìnyí, I'm saying it pé kò lè sọ pé òun ò ṣe because fídíò rẹ̀ tó ti ń ṣe wà bẹ́ẹ̀.
Òun náà ló yà.
Ká tiẹ̀ sọ pé bóyá ó fi
Òun náà ló shoot fídíò yẹn fúnra ẹ̀.
Kí ni ẹ̀rí ta tó ń wá kiri? Kí ló dé tó ń fi máa ń ṣe wá bí ọ̀dẹ̀? Ẹ́ wọ́n sọ gbogbo èèyàn dòpònú. Ohun tó o ṣe fúnra ẹ̀ tó gbé síta, ó wá ń sọ fáwọn aráyé pé ò ṣe. That is annoying. Ìyà ń jẹ àwọn èèyàn, ẹ tún pọ́n wọn lójú lọ́nà tí ẹ má kọ́ má da àwọn èèyàn lórí rú. Fúnra ẹ̀ ló gbé fídíò síta.
Ìgbà tí issue Mohbad yẹn ṣẹlẹ̀ yẹn, ó ní òun gbọ́ pàwọn yẹn lóun mu, òun dì pẹ̀lú drug, ó lọ́wọ́ òun rèé pé ọwọ́ òun funfun lórí ẹ̀, pé òun ò mọ nǹkan kan lórí ẹ̀ o.
Ẹ ó máa funfun, ó máa funfun, ṣùgbọ́n Ọlọ́run rí nǹkan tá a rí. Ẹ ó máa funfun náà ni bẹ́ẹ̀ tí Ọlọ́run rí nǹkan tá a rí. Ìbẹ̀rù Ọlọ́run ní kó jọ ó ní ní Nàìjíríà. Ìbẹ̀rù Ọlọ́run ti sọ. Ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn, ìyà yẹn dẹ̀ ti pọ̀ jù, ìyà yẹn ti pọ̀ jù. Ẹ́ ìyà yẹn ti pọ̀ jù. So bí nǹkan bí mo padà sórí ọ̀rọ̀ bàbá Bákàrè, so káwọn èèyàn má blame wọn.
Pé ká má blame wọn.
Nàìjíríà, wọ́n fi wọ́n sílẹ̀, ó ṣe rí lójú wọn ni wọ́n ṣe sọ yẹn. Ó jẹ́ pé ó sọ, ó ní kàn wò ó lọ́mọ lòun ń ṣe òun ó ní ṣé kò mọ̀ tẹ́lẹ̀ ni, ó ní ṣé kò mọ̀. That is òun play a role tó yẹ káwọn nǹkan tó yẹ kí bàbá Mohbad ti kán ti ṣe fún nílẹ̀. So kì í ṣe pé torí pé wọ́n jẹ́ pásítọ̀ o, bẹ́ẹ̀ tí gbogbo èèyàn bá ń sọ̀rọ̀, ẹ má jà máa condemn. Òun condemn jù ní Nàìjíríà. Kó ń jẹ́ kó ní kálukú sọ tinú ẹ̀. Òun náà bó ṣe rí sí ló ṣe sọ yẹn. Then àwọn òbí kan náà akẹ́kọ̀ọ́, àwọn ọmọ kéékèèké yìí wọn akẹ́kọ̀ọ́. Tẹ́ bá rí ọ̀nà téèyàn tó lè fi gbà help àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn má tún ṣẹlẹ̀ mọ́.
Òun ló yẹ ká tún focus sí. Ọmọ nìyẹn sọ̀rọ̀ bó ṣe yẹ kó ṣe sọ̀rọ̀. Ṣebí èmi fún ara mi, nígbà tí mo gbọ́ orin Mohbad, torí mi gbọ́ rí, mi tiẹ̀ mọ̀ rí, torí ọ̀rẹ́ ọkọ mi kan, ọ̀rẹ́ ẹ̀ classmate ní Nàìjíríà, wọ́n jọ lọ sí high school ni. Ọ̀rẹ́ ọmọ ẹ̀ yẹn, mo mọ ọmọ yẹn nígbà tó wà kékeré. Ìgbà tó ń ṣe ẹ̀bí ni mo ti rí, ni mo mọ ọmọ yẹn kẹ́mi tó kúrò ní. But ìgbà tí bàbá ẹ̀ máa bá ọkọ mi sọ̀rọ̀ nígbà yẹn ní Canada, ó lọ́mọ yẹn ń kọ hip hop. Ó tiẹ̀ sọ ní ká máa gbàdúrà fún un. Dọ̀tun ló dẹ̀ ń jẹ́. Mu ní ẹ́ kí ni ogun hip hop ti bá ìyẹn wá? Èmi ò dẹ̀ dáhùn mọ́. Bí orin ọmọ yẹn o, mi tẹ̀ mọ́ tó ń kọ. Ìgbà bóyá mi tẹ̀ mọ́ bá orin yẹn ṣe rí. Wọ́n ní nǹkan tí mo torí mi tí má ẹ wo Bob Marley, ìgbà tó kú tán mo ṣẹ̀ wá mọ̀ pé torí ọkọ mi láìjẹ́ nígbà yẹ gbogbo orin Bob Marley, mo wá rí i pé má ní má make sense.
Nígbà tó kú tán.
Ẹ̀hẹ́n. Àwọn ọmọ mi gan tó bá ń gbọ́ àwọn orin, máa ní ẹ orin rádaràda tí bá ti lè gbọ́ ní máa kígbe mọ́ wọn ni wọ́n ní, "Mummy, ẹ̀ tí ẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀," pé ọ̀rọ̀ ẹ̀ làwọn gbọ́ tó ń help.
Ẹ̀yin á dẹ̀ ti rò pé ẹ̀ tí ẹ fẹ́ gbọ́ jàre.
Mi tiẹ̀ fẹ́ gbọ́ torí ìṣesí wọn, ìhùwàsí wọn, igbó wọn yẹn náà ló dẹ̀ bí mi nínú. Igbó wọn ti pọ̀ jù, wọ́n mu gbó, kò sẹ́ni tó lè sọ pé wọ́n mu gbó nù gbogbo wọn. Wọ́n dẹ̀ fi ń ṣògo, which is not good. Ó ń ba àwọn ọmọ láyé jẹ́, ó ń ba àwọn láyé jẹ́. So kí Nigerians kan jọ kó má condemn bàbá yẹn, kì í ṣe nítorí pé wọ́n jẹ́ pastor, but àwọn náà ń sọ, wọ́n sọ bí ó ṣe rí ní ààyè tí wọ́n ní. Irú èmi náà nísìnyí, ṣe bí mo ṣe rí ni mo ṣe sọ yìí. Èmi ò dẹ̀ condemn àwọn èèyàn míì, kò sẹ́yìn tó kàn mí. Ó bóníkálukú ṣe rí ọ̀rọ̀.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Mi condemn anybody.
But mummy, lórí ọ̀rọ̀ ti DNA tí wọ́n gbé káàkiri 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 yẹn, kí lẹ ní sọ́gbà yẹn?
Bẹ́ẹ̀ ni sà. Ṣé ẹ rí sà, mo ti sọ ọ̀rọ̀ kan and ṣé rí ọ̀rọ̀ tí mo bá sọ, ó ní màá tẹnu mọ́. Bí wọ́n bá ti invite mi kí n wá sọ lójúkorojú, ohun tí mo sọ ni màá sọ. Ní ìgbà tí Timothy, ọ̀rọ̀ tí mo sọ yẹn òun ni mo sọ, òun ló dẹ̀ win. Ṣé rí àwọn Nigerians, àwọn tó wà, àwọn tó lágbára, wọ́n ń fìyà ń jẹ àwọn alágbára. Ìyàwó Mohbad ni kó gbà wọ́n sílẹ̀ nínú wàhálà yìí. Òun ni tí ò bá ní nǹkan kan, ẹ lọ ṣe DNA kẹfì ilẹ̀. It's nothing. Kó lọ ṣe é, kó tiẹ̀ fi clear ara ẹ̀. Gbogbo awuyewuye kí yẹn tiẹ̀ kúrò lọ́nà ẹ̀sìn. It's a distraction on its own. Tó bá allow pé kán ṣe é, kán mú yẹn kúrò, kán rule out gbogbo ẹ ó ṣe Sam Larry, kò ṣe Sam Larry. They should do that. They should just do that and get rid of that rumour or whatever.
Wọ́n á lè mọ ibi tí ọ̀rọ̀ bá wà lórí yẹn.
Yeah, exactly. All this òun gun mi mọ stubbornness. Àwọn nǹkan kan wà tó yẹ pé tí ò bá tiẹ̀ wá tù pé bọ̀bọ̀ yẹn lọ́wọ́ sí àbí kinní kan náà, ó ti ń fáwọn èèyàn ní concern pé there is something.
Wọ́n á rò pé kí ló ń sá fún.
I don't know.
Kí ló wọ́n á rò pé kí ló ń sá fún.
Ẹ̀hẹ́n, kí ló ń sá fún? Ẹ̀hẹ́n. Téèyàn iṣẹ́ mọ̀ pé téèyàn bá jẹ́ olódodo, ẹ worú àwọn Naira Marley, Sam Larry, ṣé bí wọn ò jẹ́ kán lé wọn kán tó mú wọn, wọn láwọn ń bọ̀, wọ́n dẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Àbí àwọn láwọn ń bọ̀, wọ́n dẹ̀ wá. Bóyá wọ́n lọ́wọ́ sí, bóyá wọ́n lọ́wọ́ sí, kò sẹ́ni tó lè sọ fún, ṣùgbọ́n Ọlọ́run mọ̀.
Kí wọ́n wọ́n ṣàjẹ́ wọ́n ti wá fúnra Ẹ wò ó sì mọ́mì, àrí result kan tó jáde, wọ́n lọ́lọ́run ṣe o, wọ́n ti ṣe result o, àyẹ̀wò ti jáde, wọ́n ní Mohbad ló lọ mọ́ o.
Ọlọ́run mọ ibi tọ́rọ̀ yẹn ti tó ti yá wá.
Ó tún dijọ́ kejì àtúgbọ́ bàbá kan náà tó jáde pé irọ́ ni o.
Irọ́ náà ń pa.
Wọ́n ṣe nǹkan kan.
Irọ́ náà ń pa.
Èwo là wá dì mọ́ báyìí?
Ṣé rí, ẹ tún jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí àwọn onírọ́, àwọn oníjìjà, àwọn ló pọ̀ jù. Wọ́n àwọn wọ̀nyẹn, wọ́n tẹ̀ máa lò wọ́n, àwọn alágbára yẹn máa lò wọ́n láti dàrú, láti confuse àwọn èèyàn. Wọ́n wà dáadáa. Òun ni ìgbà tí Timothy dey did the same thing, and ìgbà àwọn torí tí Timothy yẹn, èmi mo jẹ́ kí most of the people kan mọ̀ ní Canada bí àti ní Nàìjíríà. Ìgbà kan ṣe ìdájọ́ yẹn, tẹ́ ẹ bá rí phone call tí mo gbà, tí mo nìkan gbà, twin sister mi, òun ò tiẹ̀, èmi ni mo jẹ́ kọ́ mọ̀. Twin sister mi ló jẹ́ the first person mo tiẹ̀ wà níbi iṣẹ́ ni tó pè mí, tó ní, "Táyé." Mo ní ẹ̀ ó lá ẹjọ́ máà nìyẹn, ó ní wọ́n ti dá ní ẹ̀wọ̀n gbére. Mo ní à, mo ní mo sọ gbogbo wàhálà òṣì tíyàwó ẹ̀ ń ṣe yẹn, irọ́ ló. Ọlọ́run bá ti múyàn, ó múyàn ni. Bí wọn ò dẹ̀ pa á, Bí Nàìjíríà government bá free man yẹn ní secret, àwọn ogun ọ̀run á pa á. Wọn ò dẹ̀ ní pa á kán bò ó láṣìírí, wọ́n máa fi ṣẹ̀sín ní kán tó pa á, because Ọlọ́run ló mú un.
Kò dẹ̀ ní lè máa free láti máa rìn nígboro.
Kí lẹ̀ ń wí? Bí wọ́n bá free ẹ̀, torí gbogbo ìgbà yẹn, ìjọba náà máa release ẹ̀. Mo sọ fáwọn èèyàn, mo ní this man will get away with it tí ò bá ti mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti lè mọ̀ nípa ẹ̀, tí ẹ wo ìdààmú tó sọ ìdílé Timothy dà sí, ẹ wo nǹkan tó títí ayérayé àwọn family yẹn ti wà nínú ìbànújẹ́ yẹn.
Ah.
How will you think?
Àgàgà àgàgà wọn mọ́ Àgàgà wọn mọ́ ẹ̀.
Pé ó máa get away with that? Ẹ wo àwọn ọmọ wọn, ẹ wo oró tó dá àwọn ọmọ. Báwo la ṣe wà heartless? Nigerians are heartless. Ojú instead wọn, instead kó wárìrì níwájú Ọlọ́run, kó máa tọrọ aláàjì. Tó bá jẹ́ pé lóòótọ́, mo nǹkan kan ni mo expect táwọn àáfàá Nàìjíríà ṣe tí wọ́n ṣe.
Àwọn àfà Àtàfà àti pásítọ̀, àbí?
Disown. Òun Christian, yes, no, fún Adédoyin. Adédoyin ní ṣebí a Muslim ni. Kò sí. Ó yẹ káwọn àáfàá kan jáde.
Ramon.
Yes, ó yẹ kán jáde sí pé no, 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 this is against our religion. It shouldn't be like that. None of them came out. That is another thing. None of them. Eh? Mo ti ẹni tí máa kan lọ́ní babaláwo tó wá jáde, ṣé bàbá ẹlẹ́kùn ìbọn àbí?
Ok, bàbá ẹlẹ́bùbọn.
Òun tiẹ̀ wá ń sọ pé kò sí nǹkan tó ń pè lóògùn owó o. Máa yẹn, ó tún sọ̀rọ̀, ó ní kò sí nǹkan, ó tún ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, ó tún sọ. Then man yìí, there's another man tó wà ní America. Mo tiẹ̀ mọ àbúrò ẹ̀ dáadáa. Àbúrò ẹ̀, we are very close. Àbúrò èmi àti ìyàwó àbúrò ẹ̀, ilé wa gan ò jìnnà síra tẹ́lẹ̀. Professor Yewande. Yewande Abímbọ́lá. Ẹ̀hẹ̀n. Ìyẹn náà, nígbà tó tún interview máa yẹn, òun wà, ó tún explain, ó ní kò sí nǹkan tó ní. But I was expecting àwọn àáfàá kan come out boldly. Even Guru Maharaji came out to say something about this issue.
Bẹ́ẹ̀ ni, èmi gan interview Guru Maharaji.
Ó disown Adédoyin.
Èmi gan interview Guru Maharaji ńgbà yẹn.
You see, interview yín, interview yín ni mo rí.
Ìgbà tí mo bí ẹ ṣe, ok, ṣé ẹ rántí interview wa ńgbà yẹn tí wàá ṣe fún Guru Maharaji?
Interview yín. Interview yín ni mo rí. Yes, exactly.
Ó sọ ńgbà yẹn, ó ní
I saw you, ẹ̀yin lẹ́yìn interview.
Mo ní Guru Maharaji bàbá, ó ní hàn ẹ́. Mo ní wọ́n lẹ́yìn àtàdédoyin, wọ́n lọ́rẹ̀ẹ́ nìyí. Ó ní rè kò tiẹ̀ tíje sọ́tán. Ó ní rò èmi ọmọ rí o, èmi ò mọ rí o.
Ẹ̀hẹ́, mo gbọ́ tó sọ bẹ́ẹ̀. Ó lóun ò mọ̀ rí o, òun ò mọ̀ rí o.
Ó ní ẹ̀yìn èèyàn.
Ṣé ẹ ti rí yẹn?
Ó lóun fẹ́ sọ fún yín pé ṣé tẹ́ bá bá newspaper, tẹ́ bá bá Punch newspaper lọ́wọ́ olè, ó ní ṣé yẹn mí ìpele iṣẹ́ Punch ló ránṣẹ́.
Ṣé ẹ ti rí?
Ó lóun ò mọ rí o.
Mo ìgbà yẹn mo tiẹ̀ wá ń sọ, mo ní àá, mo ní èṣù gan condemn nǹkan tí Adédoyin ṣe, èṣù condemn ẹ̀.
Sat Guru Maharaji fúnra rẹ̀.
Ṣé rí Ṣé rí, ṣe rí nǹkan téèyàn bá ti ṣe? So Nigeria government, mò ń wò wọ́n níran ni. Bóun wọn kan tú Adédoyin sílẹ̀, òun ni ìyà tó ń jẹ Nàìjíríà fi jẹ gbogbo àwọn tó bá, even àwọn ẹlẹ́wọ̀n, àwọn wọ́dà àbí kí ni wọ́n pè wọ́n, tó bá help Adédoyin, gbogbo family wọn ló máa jẹ̀yà ẹ̀. Àwọn lọ́ọ̀yà ẹ̀ yẹn, ẹ lọ wò wọ́n, ṣé sáà ni wọ́n pè wọ́n? Stupid advocate of Nigerians, òun ni mo sọ wọ́n ní ìgbà yẹn, torí ó yẹ kó rí wọn pé àwọn náà bímọ, wọ́n bímọ. Then Adédoyin náà, mo question certificate tó ní. Ṣebí wọ́n ti mọ irú ibi tí Nàìjíríà wà. If you have PhD indeed, ò ní rí ọmọ tó ń struggle bẹ́ẹ̀ yẹn. Kò even ẹni tó ń ṣe BSc, ò wàá máa wá bó ṣe máa help wọn. Ó dá school sílẹ̀ kó lè bíi pé èèyàn ní agbo ẹran. Ọ̀rẹ́ mi kan, ọmọ ẹ̀ ṣe tán. Ọ̀rẹ́ mi kan, kí n tún sọ fún yín, ló sọ, ló ní ìgbà tó gbọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ sádédoyin, ẹ má bínú pé mo digress.
Ó yé mi, ó yé mi.
Má bínú.
Ọ̀rọ̀ yẹn jọra wọn lẹ fi ń ṣe ń wéra wọn.
Ọ̀rẹ́ mi yẹn ló sọ, ẹ̀hẹ̀n, ọ̀rẹ́ mi yẹn ló sọ, ó ní kò yà ń lẹ́nu. Ṣé ẹ ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, first born ẹ̀, ọ̀rẹ́ mi gidi ni. Èmi mo ti pè léni àwọn ọmọ ẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi, ìgbà tí mo ṣì wà ní Nàìjíríà, tí mo ń ṣiṣẹ́ ní Nàìjíríà kó tó di pé a kúrò tá a fi wá sí Canada. Àwọn ọmọ ẹ̀ ju ọmọ mi lọ, but àwọn ọmọ mi kéré, torí láti kékeré náà Ni mo ti ká àwọn ọmọ kúrò, láti kó àwọn ọmọ kúrò nílé. Yìí tí mo fẹ́ sọ ni pé first born ẹ̀, Polytechnic Adédoyin ló lọ. Lọ́rẹ̀ẹ́ mi tí mò ń sọ yìí, ṣe rí àbúrò ẹ̀, ọmọ daddy ọ̀rẹ́ mi yẹn, ìyẹn wà ní Amẹ́ríkà. Wọ́n ní wọ́n wá send, ìyẹn wá send ọmọ ẹ̀ pé òun fẹ́ kọ́ ọmọ òun lọ lé ẹ̀, lọ school nílé, so kọ́ ọmọ yẹn, káwọn ọmọ wọn yẹn fi lè ní àṣà Nàìjíríà. Ó ní ọjọ́ convocation, ó lọ́jọ́ yẹn, ó ní tí n bá rí àwọn aláwo, ó ní ìgbà yẹn lòun rí Adédoyin face to face.
Àwọn aláwo.
Gbogbo campus. Mo sọ fún yín, ó lóun rí báyìí, ó lóun ní ẹ́ wọ́n dẹ̀ aláwòrú nǹkan báyìí. Ó ní ìjọ yẹn lòun rí Adédoyin face to face. Ọ̀rẹ́ mi ló sọ fún mi, very close friend mi. Tó o ní ìgbà tóun gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ó lóun ò doubt pé ó lè ṣe. Ó nítorí nǹkan tóun fojú òun rí lọ́jọ́ yẹn nìkan tọ́nà ń ṣe convocation, ó ní kò jẹ́ kóun lè doubt ẹ̀. So Nigeria government àbá ó yé àwọn tó bá nífẹ̀ẹ́ Adédoyin kán mọ̀ pé wọ́n fi ẹ̀mí àwọn family wọn, generation generation to come, wọ́n ti fi ẹ̀mí wọn on the line fún ọ̀rọ̀ Adédoyin.
Ah.
Èmi ò kì í ṣèdájọ́ èèyàn, ṣùgbọ́n ṣé rí kinní kan ni a ti like ká máa tanra wa ní Nàìjíríà, ká rí dúdú báyìí, ká ní funfun ni.
Ká ní funfun ní.
Ẹni tó bá dẹ̀ ti rí dúdú tó ní dúdú ni, ó ti dọ̀tá.
Ó dọ̀tá wọn abẹ́ni tó ní funfun tó ní funfun.
Ó ní Ọ̀rọ̀ bàbá Bákàrè, bàbá Bákàrè, gbogbo èèyàn ló mọ máa yẹn, ó máa sọ bó ṣe rí ni.
Even sáwọn olóṣèlú.
Nínú orin Mohbad, ọmọ yẹn sọ kinní kan, ó lóun ń ṣe yahoo. Aláàjì, tẹ bá mọ àwọn tí yahoo ti bà tiwọn jẹ́, tí yahoo ti ẹni tí ò ṣe yahoo tó jẹ́ dúdú. Mo ní mo ṣiṣẹ́ níbì kan, kí n sọ fún yín lénìí, kí n tẹ̀ ń ṣe bì kan. I can tell you two occasions táwọn òyìnbó ti wá bá mi. Wọ́n wá bá mi pé Nigerians wọ́n gbá wọn, ìkan $150,000 níbi tí mò ń gbé tẹ́lẹ̀. Ìkan lára àwọn client mi ń bí ni wọ́n ti ẹ̀ bá. Ọlọ́run ló ní kí n dúró lórí ẹsẹ̀ mi kí n sọ̀rọ̀. Kí ni wọ́n máa sọ? Wọ́n ti mú àwọn nọ́ọ̀sì tó kù, wọ́n ti pín láàrin ara wọn pé Nigerians. Ìgbà tí mo wá ní kán jẹ́ kí n handle ẹ̀, kán jẹ́ kí n handle ẹ̀. So ṣẹ́yìn ti rí yẹn? Mi ì ṣe yahoo, mi dẹ̀ níran tó ń ṣe yahoo, mi dẹ̀ ní níran tó ń ṣe yahoo.
Pé àìmọye èèyàn làwọn yahoo ti bà ayé wọn jẹ́, àwọn dẹ̀ wọ́n dẹ̀ náwó yẹn, wọ́n fi ń gbádùn.
Ẹ béèrè, mo fẹ́ kẹ́ ẹ béèrè. Ṣe rí, mi ò condemn ọmọ yẹn, mi ì ṣe, but ìgbà míì ẹ jẹ́ ká sòótọ́. Nǹkan tó jẹ́ kémi mú eléyìí síta, aláàjì, ẹ̀yin wà ní position àti correct àwọn tó ń bọ̀ lẹ́yìn. Wọ́n jọ kán má ṣe é. Ìgbẹ̀yìn ẹ̀ ò kì í dáa bẹ́ẹ̀, àwọn èèyàn ò kì í rí ìbẹ̀rẹ̀, ìgbẹ̀yìn lèèyàn máa ń rí.
Ìgbẹ̀yìn ẹ̀ ò kì í dáa.
Ìgbẹ̀yìn. Ọmọdé yìí, ọmọ dáadáa dẹ̀ ni, òun ló ṣe sọ síta. Ọmọ dáadáa, tẹ́ bá gbọ́ orí ẹ̀, kì í ṣe ohun tó fẹ́ ṣe.
Kì í ṣe
tó fẹ́ ṣe ní situation ló kù, kì í ṣe ohun tó fẹ́ ṣe, torí ọmọ tó fẹ́ ṣe kò ní fi kọrin. Ó kọ tẹ́ bá ẹni tó bá farabalẹ̀. Mo gbọ́ orin ọmọ yẹn, mo ní, "Ha, Olúwa o."
Pé ọmọ gidi.
Máà tó sọ̀rọ̀ ẹ̀, pásítọ̀ kan pè yín, ó pè yín láti UK. Pásítọ̀ yẹn, ah, but pásítọ̀ yẹn condemn bàbá Bákàrè, ó ní kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Pásítọ̀ yẹn, we might likely, the way tó fi dárúkọ ẹ̀, we might likely come from the same area, but mi ìrántí orúkọ ẹ̀ mọ́.
Torí ṣe mọ̀ pé bàbá yẹn náà, bí ọ̀rọ̀ tẹ́yìn náà sọ pé kóńkálùkù máa sọ bó bá ṣe rí nínú ẹ̀, ojú táwọn fi wò ó nìyẹn.
Nǹkan tí mo ṣáà ń sọ nìyẹn. Tóníkálukú bá ti ń sọ tiẹ̀, tóníkálukú ọ̀rọ̀ tó ọmọ yẹn fúnra ẹ̀, ó ti fẹnu ara ẹ̀ sọ àwọn nǹkan tó ń ti ṣe. Ṣóyè yín? Ẹ jẹ́ kí n wá sọ, ẹ jẹ́ kí n tó wá sọ.
Ọlọ́mọ pásítọ̀ ti wọnú ayé.
Ṣe mọ̀ pé this man, mo rí iṣẹ́ tó ń ṣe. This man work so hard ní bíbá ẹ̀. Máa yẹn wá move lọ Toronto, ó wá ra mọ́tò 2022 Toyota. Ṣé ń gbọ́n sìn?
2022 Toyota.
2022. Ṣe dẹ̀ mọ̀ pé wọ́n dẹ̀ jí, wọ́n jí níwájú lẹ́ẹ̀ ní Toronto.
So wọ́n máa ń jí mọ́tò lọ́dọ̀ yín náà?
Okay. Ní ṣé ẹ rí, wọ́n máa gbé lọ Nàìjíríà àti Ghana, àwọn òyìnbó dẹ̀ ti mọ̀. So ẹni tó gbé irú mọ́tò yẹn, Abẹ́ni tó bá wọ́n lè ta mọ́tò yẹn ní anyhow. Ẹ mọ iye tí mọ́tò yẹn, tí wọ́n bá fẹ́, tí wọ́n bá sọ owó mọ́tò yẹn, tí wọ́n bá ṣèǹjẹ̀ sí Nàìjíríà, 44 million nígbà tí mo ṣe.
44 million naira.
But mọ́tò yẹn, ẹni tó jí gbé, I'm telling you, ẹni tó dẹ̀ gbé lè ta ní 20 million, kò lose anything. Ó lè ta ní 22 million, kò lose anything.
Kódà tó bá rẹ̀ tó kówó dání, ó lè nìkan kó 15 million wá.
Ẹni tó bá wà Iṣẹ́ ti rí ẹni tó bá dẹ̀ rà á, nǹkan kan ni. Mo dẹ̀ ti fi ọkàn mi sọ wípé ilé tí mọ́tò yẹn bá ti wọ̀, ó ti di ilé ọ̀rọ̀. Àfi tán bá gbé kan, tán bá lọ jẹ́wọ́. Ṣé ẹ ti gbọ́ sí? Àwọn èèyàn máa rí àlọ àbí kán rí àbọ̀, kán má rí àlọ àbí kán rí àwa bèsè ẹ̀. Ẹ jẹ́ ká àwọn tó ń bọ̀ lọ́nà, ẹ jẹ́ ká mọ bá ṣe máa kọ́ wọn kí wọ́n tún ìgbésí ayé wọn ṣe. Àwa náà ti ṣe kékeré rí. Kò sẹ́ni tí ìyà ò jẹ rí láyé, kò sí ẹni tí ìyà ò jẹ rí láyé. Wọ́n ti bà future Nàìjíríà jẹ́. Ọmọ 15 máa máa ronú àti ṣe oògùn owó. Ọmọ 20 ò fẹ́, wọn ò fẹ́ fọwọ́ ṣiṣẹ́ mọ́. Ẹ́ níbo la ń báyé lọ? Ẹ jẹ́ ká wo àwọn tó ń bọ̀ yẹn, ẹ jẹ́ ká tètè tap wọn kí gbogbo nonsense tó wọ agbárí wọn. Ọmọ kékeré, àbúrò mi send kinní kan sí mi, ọmọ 5 years, ọmọ 6 years, aláàjì yẹn tí àáfàá àti ẹ̀ ni wọ́n pè wọ́n ní tí ìyá àwọn ọmọ wọ̀nyẹn tó bá ti jáde, àáfàá máa rán wọn lọ kán lọ. Bóyá tí n bá rí kinní yẹn, kí n send ẹ̀ sí kẹ́ ẹ rí nǹkan tó ń lọ ní Nàìjíríà. Àwa ń rí á rán àwọn ọmọ wọ̀nyẹn, àwọn ọmọ 5 and 6 years, wọ́n bẹ̀rẹ̀ sí ní mu gbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní mu gbó. Ṣé ẹni àáfàá tó lọ rán ọmọ 12 years kó lọ máa jí ọmọ kékeré gbé káàkiri, ṣé ìyẹn la tí ìyá ọmọ lọ sí? All those things are going on in Nigeria that needs to come stop, come stop where it's not good. It's affecting everywhere.
Torí àwọn ọmọ tó tiẹ̀ ń bọ̀ lẹ́yìn Torí àwọn tó ń bọ̀ lẹ́yìn.
It's affecting everywhere. Àwọn tó ń bọ̀ lẹ́yìn ní jẹ́ ká tap wọn. Wọ́n ti future Nàìjíríà àwọn we is what we should save now, to be honest with you, Alhaji. Ẹ wo ìtàn ló ṣẹlẹ̀ lábẹ́òkúta, ọmọ 15 years old kan lọ pa girlfriend torí wọ́n ń wówó. Wọn láàfáà kan ló rán wọn. Wọ́n dẹ̀ ní bàbá ọmọ náà, inú ẹ̀ tún dùn pé wọ́n máa release ọmọ. What kind of nonsense is that? Where in the world is this happening except Nigeria? Mo ṣiṣẹ́ lọ hospital ń bí yìí. If you see the dent these people are giving us sometimes, the dent they are giving us sometimes, it's not good. Mo ṣiṣẹ́ lọ hospital, wọ́n admit ẹnìkan, òyìnbó, ti ṣiṣẹ́ ní Nàìjíríà rí. Ní òyìnbó yẹn, bó ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé àwọn òyìnbó tó bá ti yẹ nọ́ọ̀sì tó admit ẹ̀, bó ṣe ń rojọ́ lọ tó ṣe ní mo tẹ̀ ní kí lọ assist nọ́ọ̀sì yẹn náà ni ìyẹn wá ń sọ ìtàn ayé ẹ̀. Òun ti ṣiṣẹ́ káàkiri, òun ṣiṣẹ́ ní Nàìjíríà. Ó ní kí ló lọ ṣe ní stupid place yẹn? Bẹ́ẹ̀ mi ṣe wọlé nìyẹn, bí mo ṣe wọlé sínú wọ́ọ̀dù tó rí mi nìyẹn. Pẹ̀tù òun ò mọ̀ bóyá Nàìjíríà mo ti wá, pẹ̀lú òun mọ̀ pé Áfíríkà ni mí. So Aláàjì, ẹ jọ̀ọ́, Ọlọ́run á fún yín ṣe.
Irú ọ̀rọ̀ ibi tí wọ́n á bọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ Mohbad lọ́wọ́ dé, mọ́mi, ìmọ̀ràn wo lẹ wá lè fún ẹbí Mohbad ní o, àwọn ọlọ́pàá ní o?
Àwọn wa lọ́wọ́.
Kí ni ìmọ̀ràn tí a lè sọ, àbí bó la lè sọ pé ó yẹ kọ́rọ̀ wọn já sí báyìí?
Ọ̀rọ̀ tí ibi tí mo lè sọ náà ni pé fún ìyàwó Mohbad, kó jọ kó gba aráyé sílẹ̀, kó sọ. Àwọn èèyàn kan wà ńbẹ̀ nígbà tí gbogbo kìíní yìí ṣẹlẹ̀, àwọn gan-an ni wọ́n lè suspect nǹkan, béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn á láwọn ló pa á o, torí èmi kò ṣojú mi. So n tójú oníkálukú bá rí, ó sọ. Àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ lórí program yín tí mo agree pẹ̀lú. Ṣẹ́rí tẹ́nì tí ń bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, ìyàwó ni prime suspect. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀, tọkọ kí ló jẹ sùn lánàá? Àwọn kan ti sọ, which is true. Èmi yìí, I'm a typical example. Ọkọ mi, 2021 tó kú, àwọn ọlọ́pàá gbogbo wọn wá sílé mi níbí ìlú Canada ń bí tó fẹ́ béèrè wọn. At that point, ó lè má lè sọ̀rọ̀ torí mo ní kàn excuse me. Mo ní láti sọ fún àwọn ọlọ́pàá pé kàn excuse me, I need to take care of every other thing. Wọ́n dẹ̀ wọ́n agree, but torí pé nǹkan tó ṣẹlẹ̀ sí it was not a sudden one, ó sick, so they didn't go ahead with that, and there was a lot of report on that. So wọ́n dẹ̀ mọ̀ mí, wọ́n mọ iṣẹ́ tí mò ń ṣe. Most of them, nínú record wọn máa rórúkọ mi bẹ̀, iṣẹ́ tí mo, so they just let go of it. Wọ́n dẹ̀ mọ àwọn ọmọ mi náà, wọ́n dẹ̀ ní okay, it's not a case tán lè máa pursue. But nǹkan tó ṣẹlẹ̀, irú tí Mohbad yẹn, is a sudden death. Ọmọ yẹn ò, ó dẹ̀ young. Ìyàwó ẹ̀ ni ó lè help. Then àwọn ìyá tó ń sọ pé kó má ṣe DNA, ó jẹ́ kó wọ́n ṣe DNA, kó fi ń lẹ̀. Kò sí nǹkan kan kọ́mọ yẹn gan lè mọ̀, kó lè free, everybody lè free, kó má jẹ́ kí ìyẹn jẹ́ distraction.
Àyàfi tí Àfi tí ìrìn rẹ̀ ò bá mọ́ ló ṣẹ́kù ló lè fi máa bà lẹ́rù.
Ẹ̀hẹ́n. Àfi tó bá ní nǹkan míì o tó sọ, tó bá ní nǹkan míì tó sọ ò ní tó ń cover up, tí ò bá ti ní nǹkan tó ń cover up, tí ìyá Mohbad gangan gan, torí mo ń gbọ́ tán ló ń ṣépè, ó ń ṣe gbogbo ẹ̀, mi ò rí ìyẹn, but mo gbọ́ ni. Ó ní láti jẹ́ kí wọ́n ṣe DNA yẹn, kí wọ́n ṣe DNA yẹn, kí wọ́n let go of that DNA. Then ìyàwó Mohbad kó ran àwọn ọlọ́pàá lọ́wọ́, kó try kó ran àwọn ọlọ́pàá lọ́wọ́. Kò sẹ́ni tó sọ pé òun ló pa ọkọ ẹ̀ ṣáà ni. Kì í dẹ̀ ń ṣọmọ gbogbo, kì í ṣọmọ àwọn èèyàn tó dìde. Wọn ò fẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ mọ́ ni. She's 24, á tún lọ marry ẹlòmíì. Who knows what will happen there tóun bá tètè mọ ohun tóun náà dì sọ́wọ́? So kó jọ kó ran àwọn ọlọ́pàá lọ́wọ́. Kò sẹ́ni tó sọ pé ẹnìkan ní í sìn bẹ́ẹ̀ kó ran, because ṣé rí gbogbo nǹkan tá à ń ṣe lọ, tá à ń ṣe bọ̀ yẹn, òtítọ́ tí mo rí ń bẹ̀ ni mò ń sọ fún yín yìí o. Tí ìyàwó Mohbad ò bá ti ran ọlọ́pàá lọ́wọ́, àti bó ṣe wù kó rí, mo mọ̀ yìí pé ìyàwó ẹ̀ yẹn, there are so many things tí wọn ò jẹ́ kéèyàn mọ̀. Lóòótọ́, nọ́ọ̀sì fún ní abẹ́rẹ́. Kí ló ṣẹlẹ̀ tí nọ́ọ̀sì fi fún ní abẹ́rẹ́? Kí nọ́ọ̀sì tó fún èèyàn ní abẹ́rẹ́, tí tẹ́nìyàn ò bá ti jẹ́ drug addict, tó jẹ́ pé ó wà under drug, nọ́ọ̀sì ò lè dédé fún lábẹ́rẹ́. So tó bá jẹ́ pé ó wà, then wọ́n ṣe ń sọ pé mi, so kí ni abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún? Kí ló ṣẹlẹ̀ kí nọ́ọ̀sì tó lọ fún lábẹ́rẹ́? We don't know. So much is going on on that kínní.
Wọ́n kàn ló bọ́ọ̀rẹ́ rẹ̀ jà, wọ́n kàn ló bọ́ọ̀rẹ́ rẹ̀ jọ fọ́ gbá wíńdò lẹ̀kùn mọ́tò, ọwọ́ rẹ̀ dẹ̀ fàya, ó dẹ̀ ń ṣẹ̀jẹ̀. Wọ́n ní tó ṣe náà nìyẹn, ọwọ́ dẹ̀ wú náà bá ní kí wọ́n wá fún lábẹ́rẹ́.
Ṣé window mọ́tò, nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀, tetanus o, irú ìyẹn nísìnyí wọ́n lè ṣe because of tetanus. Irú abẹ́rẹ́ wo ni nọ́ọ̀sì fún? Gbogbo àwọn kinní yẹn ó wà ń bẹ̀ tí wọ́n gbúdọ̀ wò. So mi ìdẹ̀rù pé abẹ́rẹ́ tetanus yẹ kó pa bẹ́ẹ̀ yẹn.
Ìtí nọ́ọ̀sì sọ náà nìyẹn.
Mi ò rò bẹ́ẹ̀.
Ìtí nọ́ọ̀sì sọ náà nìyẹn fún ìyá rẹ̀.
Mi ò rò bẹ́ẹ̀.
Ìyá nọ́ọ̀sì ní ọmọ òun sọ fóun pé abẹ́rẹ́ tátánọ́ọ̀sì tó ń fún àti paracetamol, ó ní kò lè ever pa Mohbad.
Mi ò rò bẹ́ẹ̀. Kò yẹ kó pa á, kò yẹ kó pa á.
Ó ní so pé àfi tí nǹkan mìíràn bá ti wà lára ẹ̀ tẹ́lẹ̀.
Mi rò pé tí nǹkan míì, bóyá nǹkan míì ti wà lára ẹ̀ tẹ́lẹ̀ tó react sí o, ìyẹn ni mi lè sọ. But abẹ́rẹ́ tetanus, from every tí mo ti ń ṣe iṣẹ́, mi ì tí gbọ́ rí pé abẹ́rẹ́ tetanus pààyàn. Mi ì tí gbọ́ rí. So but tó bá so nǹkan tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ tó ń react yẹn, tó bá gbé dé, kò tí ì lè pa bẹ́ẹ̀ yẹn, because ó ì máa dé hospital, at least wọ́n á lè resuscitate ẹ̀. So so much is going on there tó jẹ́ pé
Ọlọ́run á bá wa yẹn, Ọlọ́run á bá wa fojú tọ́ hàn.
Àmì Ọlọ́run á yanjú ẹ̀. Dẹ́n Aláàjì, àwọn ọmọ tó ń bọ̀ nísìnyí, ẹ máa pariwo fún wọn. Ẹ máa pariwo orin Mohbad tó ti lóun ṣe yahoo, òun ṣe bàkú, òun ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ kó àwọn ọmọ wọ̀nyí mọ̀ pé kò dáa. Ẹ mọ àwọn tí ẹ kò sẹ́ni tó mọ ibi tó gun yìí ti wá o, Ọlọ́run nìkan ló mọ̀ o. Bí nǹkan tẹ́nìkan ṣe Babs tẹjọ máa ń sọ̀rọ̀, máa yẹn máa ń sọ̀rọ̀ Tó ń fọ́ nígbà ó sọ kinní kan, ó láwọn èèyàn kan, ó lẹ́nu wọn máa ń kó bá wọn, ó ní tí wọn ò ṣe, ó ní wọn lọ halẹ̀, wọn á lọ fi Irú àwọn ó tiẹ̀ lè máa mọ̀, irú ẹni tó lọ́nà ó tiẹ̀ lè máa mọ̀.
DJ Babs. Ok, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ibi tó ti tó wọn fojú sí.
Ẹlòmíà ní wò ó fún tó ṣe yẹn.
Ṣùgbọ́n àwọn yẹn náà wọ́n rán.
Ẹlòmíà jánu wò ó ní tó ṣe yẹn, máa rí kí mo pa ẹ́, bóyá kò dẹ̀ ní nǹkan tó fẹ́ fi pa yẹn.
Kò dẹ̀ ní nǹkan kan. Wọ́n ní ìbínú ò mọ̀ pé Olúwa ń lẹ.
Pé kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Ìbínú ò mọ̀ pé Olúwa ń lẹ.
Ẹ̀hẹ̀n. So ẹ wò ó sìn, ó lọ ṣẹlẹ̀, ó wá di pé wò mí wò ọ́ bẹ̀tẹ̀ àwọn náà mo rí kankan níṣẹ́ rí. Ẹ jẹ́ àyè àwọn ọlọ́pàá. Mo fún àwọn ọlọ́pàá ní credit kan táwọn èèyàn ò tiẹ̀ mú síta. Ṣé rí pé àwọn ọlọ́pàá dìde pé wọ́n ti arrest Naira Marley àti Sam Larry, tó ń dẹ̀ support the fact pé wọ́n bully Mohbad. Mo fún wọn ní credit.
Wọ́n dẹ̀ mọ̀ pé bully ti already Bully gan ti ní ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ńlẹ̀ gan tiẹ̀ already báyìí.
Mo fún wọn ní credit.
Dandan ni pé ìjìyà wà fún yẹn.
Ṣé rí ẹ̀hẹ́n. So they should stop that nonsense in Nigeria. Àwọn tó ń rán lágbára yẹn, kán jẹ́ káwọn àwọn tí ò lágbára kán jẹ́ kán rìn. So mo ṣe rí àwọn ọlọ́pàá, mo fún wọn ní credit sí yẹn tó ń sọ pé Sam Larry ó lọ assault ẹ̀ yẹn, tó ń dẹ̀ sọ pé ìyà wà fún yẹn.
Wọ́n láwọn dẹ̀ ti rí evidence tó pọ̀ bọ́n ṣe sọ nìyẹn. Wọ́n láwọn ní.
Wọ́n dẹ̀ sọ pé wọ́n ní evidence. Ẹ̀hẹ́n. Ṣe rí àwọn ọlọ́pàá, bí nǹkan tẹ́ máa ń sọ lórí ìkíní, tó máa fẹ́ ṣiṣẹ́, wọn á ṣiṣẹ́. Bẹ̀tẹ̀ àwọn tí ò dá ti pọ̀ jù. Ẹ wo ẹni tó ń kán lọ yẹgi fún, kí ló dé tó pa ọmọ ọlọ́mọ? Mo rí kinní yẹn, December 25 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. December 25, I saw it on your program tí news yẹn tẹ́ fi ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ ní program ní last year. Kí ló dé wọ́n náà ń ti ṣọ́ọ̀ṣì bọ̀, orí ẹ̀ ti kọrin? They are stupid. Kí ló dé tọ́lọ́pàá ń gbébọn kiri títì?
Àbí?
Wọ́n rólè, wọ́n á sá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìmíì nínú wọn, wọ́n á rólè, wọ́n á sá. Tí wọ́n bá wà very effective, kí ló dé tá yín Boko Haram? Kí ló dé táwọn kidnappers tán yìí ń pọ̀? Kí ló dé táwọn èèyàn ò tí security Nàìjíríà tó wó fù, táwọn tó wà l'abroad ò lè wálé torí ẹ̀rù? Mo wálé ní last year. For the how many years tí mi ti wálé? Ọmọ mi tó ti lọlé láti bíi more than 20 years, mo gbé wálé, ṣe ni mò ń ṣọ́ tí mò ń ṣe bíi kinní tọmọ tọ ọmọ tí ò mọ ibì kankan, just because of stupid insecurity tí ò sí nílé. So àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́, àwọn tí ò dẹ̀ ṣiṣẹ́ ló pọ̀ jù. Àwọn ìka wọn pọ̀. Ìkọ̀ọ̀kan tó bá dẹ̀ ń ṣiṣẹ́ nínú wọn, Ọlọ́run má jẹ́ kán fẹ́ rẹ̀ bá mo tó ń ṣe ọlọ́pàá.
Àmín. Àmín, ẹ ṣeun.
Mo láàbúrò tó ń ṣe ọlọ́pàá.
Ẹ ṣeun, mummy wa.
Tí wọ́n so Jésù á máa bá wa ṣe.
Ẹ ṣeun.
So ẹ jọ̀ọ́.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.